Kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí pé àwọn kan ló lọ ń board yẹn. Ẹ̀yà oríṣiríṣi lọ́lọ́run dá. Tẹ́ bá wo ẹ̀yìn mi báyìí, oríṣiríṣi ẹ̀yà lọ́lọ́run dá. Kò ń ṣe ẹ̀yà kan. Ọlọ́run dá wa náà dáadáa. Ibi tí àwọn amúnisìn tí wọ́n múra wọn sí tó ń ṣàwà, òun ló gbé wa débi tí a dé yìí. Koiki Media. Bí mo dẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà, àwọn tí ìlú wọn tí wọ́n jẹ́ ajagunbalẹ̀, tó ti wá jagunbalẹ̀ láti 19th century, àwọn ló wá ń sọ fáwa nísìn báwa ṣe máa gbégbé ayé tiwa. Olúkálukú wa wá ń sá káàkiri, à ń sá káàkiri, à ń lọ different part of the globe. Èmi náà sá káàkiri ni o ló fi gbé mi dé UK. Àdúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún màmá mi lẹ́ẹ̀kan sí i. But ìbéèrè kan tí mò ń béèrè ni pé, ṣé orí táwa mú wá sáyé, ṣé kò ń ṣorí dáadáa ni? Orí dáadáa ni, but ibi tí àwọn amúnisìn tí wọ́n ò fẹ́ jẹ́ kí orí yẹn kó ní àlùyọ, wọ́n ò fẹ́ jẹ́ kó rí àṣeyọrí, wọ́n fẹ́ yẹ ká wà lábẹ́ wọn. Àwọn wo ni? Àwọn tó ń pè ní globalist, àwọn tí wọ́n di ara wọn mú tó ń ṣayé, tí wọ́n ń tẹ̀wárì, tó ń control wa, IMF, World Bank, oríṣiríṣi country tó jẹ́ pé inú Nàìjíríà yẹn ló ti ń jẹ mùdùnmúdùn. Tèmi bá wá ń sọ pé ká dìde, ká gbára wa sílẹ̀, ká lè tètè ní àlùyọ, torí pé kí wọn náà lè ráyé gbé bàálù oríṣiríṣi ibi tó lúkálukú lọ ọ̀tọ̀ọ̀tọ̀. A náà fẹ́ gba country wa, àwọn kan tún ní irọ́, àsìkò tí tó, ẹ má ti jẹ́ ká béèrè, ká kọ́kọ́ lọ gba restructure. Kí ló dé tá a lè gba country wa, ká gba full country tiwa náà? But èmi mọ̀ pé ẹ tó bá yá, akólòlò á pè bàbá. Ẹ wá rí oríṣiríṣi ìlú náà ló wà. Ẹ mo ní ẹ̀mí àmú kódà bí kò tí ì ṣe travel ẹ, torí gbogbo ala ní passport àti ń travel tẹ́lẹ̀, but eléyìí tán ní identification wa tó ti rí, ó máa bá mi dé London. Ẹ òun wò yẹn, Odùduwà Nation, orílẹ̀-èdè diplomatic passport. Ẹ kò ń ṣòwò ni mo fi ń travel o. Mo ní tí mo fi ń travel, mo ní passport mo fi ń travel, but eléyìí náà identification mi ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Tó bá bi mí pé ṣé mo ní identification, mo lè yọ jáde fún wọn tó ń sọ pé ẹ ṣé a lè fi travel. Ẹ èmi ò ní kó fi travel or kó má fi travel, torí gbogbo wa la ní passport a fi ń travel. Àìrẹ̀ tí di ilé orílẹ̀-èdè, a sì di country, àìtí di country, a sì ń gbìyànjú pé ká di country ni. Tá bá di country wa, yes, olúkálukú ló ní passport tiẹ̀ tó mú dání tó fi ń travel as an identification. Kódà ṣé o ti gbọ́ pé UK gan ti ní tó o bá ní ID card, ẹ ò lè ṣiṣẹ́ ní UK? Wọ́n ní nǹkan tó ń pè ní share code. Share code yẹn ló máa fún àwọn tí wọ́n ní British passport. Ó ń ṣe gbogbo èèyàn ló ní British passport, bó ṣe máa ń sọ fún yín. Kò ń ṣe gbogbo èèyàn ló ní British passport. Àwọn tó ní British passport ti pọ̀ bí bùà tọkàn, ẹlòmíì resident, ẹlòmíì visa, oríṣiríṣi visa ló dẹ̀ wà lágbàáyé. But tí náà sọ ni pé tá a bá dá dúró, ta ní country tiwa, tá a bá ti fẹ́ travel, eléyìí la máa máa nà sí wọn. But ìlú tí àìtí sọ fún pa ti di country, lóòótọ́ wọ́n lè refuse ẹ ní visa lórí passport yìí, ní wọ́n ṣe dandan pé wọ́n gbọ́dọ̀ fún ẹ ní visa, torí pé wọ́n ti recognize wa as a country. But ìjọ tá a bá ti ní recognition, ta ní government tiwa, tá a bá ti sọ pé passport wa lélẹ̀, wọ́n ti di dandan pé kọ́ gbọ́dọ̀ accept ẹ̀, airline gbọ́dọ̀ accept ẹ̀, torí gbogbo àwọn tó lọ board yẹn, torí àwọn tó ń lọ board yẹn nísìnyí, wọ́n ní passport tiwọn. So eléyìí lè ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé èyí tá a bá ń ṣe, ká gbìyànjú. Ẹ wo ìdá lọ ṣe láti July, tá lọ sọ́dọ̀ àwọn ọba, ìgbìyànjú kan náà nìyẹn. Rally dẹ̀ ṣe ń lọ, rally ò tí tàn, awareness ṣì ń lọ. Month yìí ni month of diplomacy ní United Nations. Ìyẹn wàá mí pé United Nations máa fún yín ní country. Ẹ wo gbogbo nǹkan bára wọn jà, ẹ wo gbogbo ìlú tó ti recognize the Palestinian lẹ́nu nísìn. Tó bá tó àsìkò, àwọn kan náà máa recognize wa, but àsìkò yẹn ní àìtí mọ̀ ní ìgbà wo. Ìyẹn ni gbìyànjú wa, ó gbọ́dọ̀ continue. Wọ́n ti dá rúbà sílẹ̀, ṣe ti gbọ́? Láìpẹ́ láì jìnnà, a tún máa ní bank card tí a lè máa fi ná rúbà yẹn náà. Bẹ́ẹ̀ ni, because ní UK, èmi náà ní, mo ní Pé àwọn pay as you go account tó ń ṣe high street bank tí gbogbo wa ń lò, wọ́n ń pè kan ní Tide, wọ́n ń pè kan ní oríṣiríṣi Vanquish, oríṣiríṣi ló wà. So táwa náà bá wá ní a fẹ́ create template àbí payment card nísìn, ẹ tún bẹ̀rẹ̀ sí pariwo, ìyẹn náà fẹ́ tó jáde títí December. Lágbára Ọlọ́run, ìyẹn náà máa jáde. But n tó wà níbẹ̀ ni pé kò sẹ́nìkan tó máa gbà wá sílẹ̀. Ṣé àwọn tó ń gbádùn ayé káàkiri, àwọn tó ń wò lẹ́yìn mi, ṣé àwọn ló máa wá gbà wá sílẹ̀? Nobody máa gbà wá sílẹ̀, àwa la máa lọ gbára wá sílẹ̀. So ìdí tí a ṣe gbọ́dọ̀ dìde tán nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorstep.